Otasansan rédíò and.
Eléyìí tí a tún gbọ́, òun náà ni a tún ní ká sọ fún yín. Gbajúgbajà ògbóǹtarìgì olórin tàkasúfèé tí àwọn èèyàn mọ̀ sí Davido, ìyẹn David Adeleke, oló ti ṣe bẹ́ẹ̀, ó ti fi síta o sórí ojú òpó abẹ́yẹfò rẹ̀, ìyẹn Twitter, wípé ìgbà wo ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, Gbóyèga Oyètọ́lá, ìgbà wo ló tó máa kí ẹ̀gbọ́n òun, brọ́dà òun kú oríire, gẹ́gẹ́ bí àjọ INEC ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí wọ́n ṣe kéde Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Ó ní òun ti ń retí kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, Gbóyèga Oyètọ́lá, kó kí ẹ̀gbọ́n òun Démọ́lá Adélékè kú oríire gẹ́gẹ́ bó ṣe jáwé olúborí. Bẹ́ẹ̀ ló mú wá sí ìrántí fún gómìnà Gbóyèga Oyètọ́lá wípé lọ́dún 2018 tí àjọ INEC tí wọ́n kéde Gbóyèga Oyètọ́lá gẹ́gẹ́ bí gómìnà tó wọ tó ìlú dìbò yàn, ó mú wá sí ìrántí wípé ẹ̀gbọ́n òun tá à ń sọ nípa rẹ̀ yìí, ìyẹn Démọ́lá Adélékè, ó wà lára àwọn tí ó kọ́kọ́ kí Gbóyèga Oyètọ́lá kú oríire lẹ́yìn tí àjọ INEC tí wọ́n kéde Gbóyèga Oyètọ́lá gẹ́gẹ́ bí ẹni tó wọlé lọ́dún 2018. Gẹ́gẹ́ bó ṣe kọ sí ojú òpó abẹ́yẹfò rẹ̀, òun náà ni ẹ̀yin náà ti ń rí yẹn. Ó kọ́ ó ní pé ó yẹ o ti yẹ kí gómìnà Gbóyèga Oyètọ́lá kí ó kí ẹ̀gbọ́n òun Adémọ́lá Adélékè kú oríire gẹ́gẹ́ bí gómìnà tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lẹ́yìn tí àjọ INEC tí wọ́n kéde Sẹ́nitọ́ Nurudeen Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà tuntun fún ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó máa gba ìjọba ní ọwọ́ Gbóyèga Oyètọ́lá ní ọjọ́ 27 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Tẹ́ ẹ̀ bá dé gbàgbé, láìpẹ́ yìí òun náà ni àmúwá fún yín lórí ìkànnì yìí wípé Gbóyèga Oyètọ́lá àti ẹgbẹ́ òṣèlú APC wípé wọ́n ti mórí lé ilé ẹjọ́ tó ń rí sí ẹ̀sùn tó bá súyọ lẹ́yìn ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọ̀ṣun Election Petition Tribunal. Gbóyèga Oyètọ́lá ó ti mórí lé ibẹ̀ o, ó dẹ̀ ti file case láti tako jíjáwé olúborí Sẹ́nitọ́ Nurudeen Adémọ́lá Adélékè. Eléyìí náà la gbọ́ la ní ká sọ fún yín o, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé bó bá ṣe ń lọ òun náà ni a máa mú wá fún yín lórí ìkànnì Otasansan TV lórí YouTube. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o. Ẹ má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, torí pé wà ń bẹ̀ òun náà ni àwa náà fi ń wá lóòrèkóòrè. Àmọ́ yìnyín o. Thank you, God bless you.